Tí ìjọ fẹ́ pè wọ́n,
I'm talking about those when the church invites them,
ìjọ ò ní owó lọ́wọ́ láti fún wọn.
there's no money to give to them.
Ṣùgbọ́n wọ́n wá, wọ́n ṣiṣẹ́ yẹn tọkàntọkàn.
But they came, they did the ministration.
When you see them, they don't lack anything.
Tẹ́ bá rí wọn, wọn kì í pàdánù nǹkan kan.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn akọrin.
Especially also the choir.
Tí ẹ bá rí ẹni tó jẹ́ akọrin
When you see someone that is a chorister, is doing this work diligently, is doing it for him or herself, and is doing it for their children.
tó ń ṣiṣẹ́ yẹn tọkàntọkàn, ó ń ṣe fún ara ẹ̀, ó dẹ̀ ń ṣe fún àwọn ọmọ tó bí. Bàbá mi jẹ́ ọ̀gá akọrin
My father is a choir master
tí wọ́n fi kú ní 2020.
till the time that he died.
Wọ́n ti jẹ́ ọ̀gá akọrin láti 1964.
He has been a choir master since 1964,
Wọ́n wà ń bẹ̀ títí di 2020
and he was there till 2020 when he died.
tí wọ́n fi lọ. Èrè iṣẹ́ wọn yẹn,
The benefit of this work that he has done
ó ń tẹ̀lé àwa ọmọ káàkiri
is going with we, the children,
nítorí pé wọ́n ń ṣe iṣẹ́ yẹn tọkàntọkàn.
because he did it diligently with all his heart.
Màmá tó kú recently, Mrs. Fashoyin, tó kọ "Ọdún lọ sópin o bàbá rere".
The mother that sing that song, that popular song that died last year,
No, last week or 2 weeks ago no.
not quite long, about a few weeks ago,
Màmá yẹn ṣiṣẹ́ yẹn tọkàntọkàn.
She did that work with all her heart.
Èso iṣẹ́ wọn yẹn, ó tẹ̀lé àwọn ọmọ wọn.
The fruit of this labor goes along with the children.
Kí n tó máa bọ̀rọ̀ wàásù mi lọ,
Before I go into this sermon,
ìyànjú kékeré ni mo kàn fẹ́ gba àwọn akọrin.
I want to admonish us a little bit.
Ìyànjú tí mo fẹ́ gba àwọn akọrin yẹn,
I want to employ them is
ó wà nínú ìwé Matthew,
is in the book of Matthew,
sorry, inú ìwé Kólósè orí ìkẹta, ẹsẹ̀ 23.
the book of Colossians chapter 3, verse 23.
Kólósè orí ìkẹta,
Colossians 3:23.
ẹsẹ̀ 23. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe,
Whatever you find yourself doing,
ẹ máa fi tọkàntọkàn ṣe é.
let's do it with whole of our heart,
Yes, kì í ṣe fún ènìyàn.
not for man.
Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe,
Whatsoever you find yourself doing,
ẹ máa fi tọkàntọkàn ṣe é gẹ́gẹ́ bí fún Olúwa, àmọ́ kò ń ṣe fún leader ìjọ, kò ń ṣe fún àwọn àgbà ìjọ.
doing heartedly as to the Lord, not unto the leader It's not for the leaders.
Now let me tell you one thing. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nígbà tí Anna,
When Anna,
nígbà tí ó ń gba àdúrà,
when she was praying,
ẹ̀mí ìdánwò wá nípasẹ̀ Élì.
there was a spirit of temptation through Eli.
Ó ń gba àdúrà, Élì sọ fún yín pé kí ló dé tí wọ́n ń ṣe bí ẹni tó ti mọtí yó?
She was praying and Eli said, "Why are you doing as if you are drunk?"
Àmọ́ tó bá fi àyè gba ẹ̀mí burúkú ní inú rẹ̀,
If she has permitted the evil spirit,
àdúrà rẹ̀ kò ní jẹ́ ìtẹ́wọ́gbà.
prayers will not be answered.
Leader ìjọ, ó lè jẹ́ òun ni Ọlọ́run máa lò gẹ́gẹ́ bí temptation.
The leader of the church, it may be the person that the Lord will use as a download.
Ṣùgbọ́n ẹ má ti torí wípé leader sọ báyìí,
Don't say because the leader said this, therefore I'm not going to sing again.
mi ò tiẹ̀ kọrin mọ́ jàre. Ẹ jọ̀wọ́, ohunkóhun tí ẹ bá ń ṣe,
Whatsoever we find ourselves doing, let us do it We that we are
ẹ máa ṣe tọkàntọkàn. Ẹ̀yin tẹ́ ń lu ìlù, ẹni tó ń tẹ dùrù, àti àwọn tó ń kọrin, ẹ jẹ́ kó máa wà lọ́kàn wa wípé tí mi ò bá sí nílé ìjọsìn lónìí, àyè mi á yọ sílẹ̀.
you that you are the pianist, and those that are singing, let it be in our heart that if I'm not in the church today, my space will be open.
Ẹ jẹ́ kó máa wà lọ́kàn wa wípé tí mi ò bá sí nílé ìjọsìn lónìí,
Let us bear it in our mind that if I'm not in church today, nobody is going to be Nobody is going to sing.
kò sẹ́ni tó fẹ́ lùlù, kò sẹ́ni tó fẹ́ kọrin, kò sẹ́ni tó fẹ́ tẹ piano.
Nobody will press the
Orin tí wọ́n bá ń kọ nínú ilé ìjọsìn, orin náà ò ní dùn.
The songs they sing is not going to
Tí ó bá wà lọ́kàn wa báyẹn, ohunkóhun tí a bá ń dáwọ́lé, ó máa yọrí sí rere.
It is in our hearts that whatsoever we lay our hands to be successful.
Kódà tó bá jẹ́ pé ẹ ká lọ síbi iṣẹ́, tìtorí pé a fẹ́ ṣe anniversary bọ̀ wọ́n fún wa ní off níbi iṣẹ́ lọ́jọ́ yẹn,
If you are supposed to be at work, the anniversary and there is no off for us, shall be joy for us.
ayọ̀ ló máa já sí fún wa. Ẹ̀yin ẹgbẹ́ akọrin, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
I implore us whatsoever you find yourself doing, let's do it with all our heart.
Ohunkóhun tí ẹ bá ń ṣe, ẹ máa ṣe tọkàntọkàn. Kò ń ṣe àfipá ṣe o.
It is not by force.
Ẹ dẹ̀ ṣe fún wòlíì ìjọ, ẹ ṣe fún olùdásílẹ̀ ìjọ, àmọ́ ẹ ṣe fún Ọlọ́run láti gba èrè yín.
It's not because of Not doing it for the leader of the church. You are doing this for God so that you can receive your reward.
Out of gratitude.
Ọkàn ìmoore.
Ọkàn ìdúpẹ́.
Heart of gratitude.
Ọkàn ìdúpẹ́.
Heart of gratitude.
Ẹ bá mi lọ sínú ìwé Tẹsalóníkà kínní.
Let's go in the book of First Thessalonians.
Ìwé Tẹsalóníkà kìíní orí ìkarùn-ún.
First Thessalonians chapter 5.
Ẹ jọ̀wọ́, Yorùbá ni o, tó bá dángájíá dáadáa. Tẹsalóníkà kìíní.
First Thessalonians chapter 5.
Láti ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ẹsẹ̀ ìkejìdínlógún.
From 16 to 18.
Ẹ máa yọ̀ nígbà gbogbo.
Ẹ máa yọ̀ nígbà gbogbo.
Ẹ máa gbàdúrà ní àìsinmi.
Ẹ máa gbàdúrà ní àìsinmi.
Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo.
Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo.
All things.
Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín.
Nítorí òun ni ìfẹ́ Ọlọ́run nínú Jésù nínú yín.
Jesus wants you to do.
Ẹ má ṣe pa iná ẹ̀mí.
Ó ti tó wọ̀. Ó dàbá yẹn. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo.
Give thanks in all things.
Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi nínú yín.
Because this is the love of God in you.
Ohun tí ọpẹ́ máa ń ṣe fún ènìyàn.
What praise do for one, you will forget that you lack anything.
Wà á kọ́kọ́ gbàgbé àìní. Wà á gbàgbé pé ah, nínú £3,000 tí mo gbà ní month yìí,
You will forget the little money that you collected last month.
oṣù ò tí ì pé, ìdajì owó yìí mà ti tán.
You forget that the money is depreciating.
Wà á gbàgbé nípa ohun tó jẹ́ ìṣòro.
You will forget about anything that is
Ohun tí ó máa wà lọ́kàn ẹni wípé àwọn kan ní wọn ò tiẹ̀ ní agbára láti ṣiṣẹ́.
What will be in your heart is there are some that doesn't even have the power to work.
Ẹlòmíì ní agbára láti ṣiṣẹ́ àmọ́ kò ní ìwé ìgbélú láti ṣiṣẹ́.
Some have the strength to work, but there is no permit for them to work.
Ẹlòmíì ní ìwé ìgbélú láti ṣiṣẹ́ àmọ́ kò tiẹ̀ rí ó wáṣẹ́, kò rí iṣẹ́.
Some even have the permit, but they couldn't get a job.
Tí ohun yẹn bá ti wà ní ọkàn wa nígbà gbogbo,
This is in our hearts all the time.
Ohun tó jẹ́ lack ètà wò pé a ò ní yẹn,
Those things that we are seeing as if we are lacking,
ohun tá à ń wò wípé kò owó tá à ń wò pé kò tó ná fún wa,
that money we felt is not enough for us.
A máa kọ́kọ́ gbàgbé ìyẹn náà.
We will forget about that And we'll be giving thanks to God.
A máa fi ọpẹ́ fún Ọlọ́run. Nítorí pé eléyìí gangan ni ìfẹ́ Ọlọ́run nínú wa.
Because this is the love of God in us.
Nítorí ohun tí Ọlọ́run fẹ́ ká máa ṣe nìyẹn.
This is what God wants us to do.
Ó fẹ́ ká máa yin òun.
He wants us to praise Him.
Paul Àpọ́sù ló sọ fún wa.
Paul the apostle told us this.
Ó ní ẹ máa yọ̀ nínú nígbà gbogbo.
We should rejoice all the time.
Tẹ́ ẹ bá ń yọ̀, ó ní ẹ tún máa gba àdúrà.
When you are rejoicing, pray.
Ó wá ní ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo.
Give thanks in all things.
Ìyẹn ní pé nígbà tó o ní máa dúpẹ́.
When you have, give thanks.
Nígbà tó ò ní máa dúpẹ́.
When you don't have, give thanks.
Nígbà tó o jẹun, máa dúpẹ́.
If you have eaten, give thanks.
Nígbà tó o tiẹ̀ jẹun rárá, máa dúpẹ́.
If you don't have anything to eat, give thanks.
Nígbà tínú ẹ ń dùn lọ́wọ́lọ́wọ́, máa dúpẹ́.
When you are happy, give thanks.
Nígbà tó fẹ́ kù díẹ̀ káàtó nínú ayé rẹ, máa dúpẹ́.
Seems that these things are not working, be giving thanks.
Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó mọ ohunkóhun.
Don't let anybody know about anything.
Let me tell you one story.
Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún wa.
Wọ́n dá wa dó níbi iṣẹ́ ní 2006.
We are relieved of our work in 2006, 2007, And I don't have permit then.
2007. Mi ò lè tí ì níwèé. Mo dẹ̀ ń ṣiṣẹ́, mò ń gba about £3,000.
I was working, I was collecting about £3,000.
Wọ́n ti dá àwọn ènìyàn dúró.
Some people have been sacked too.
A mọ̀ ètò wọ́n sì máa dá wa náà dùn gbà rẹ̀.
We know that it's about time it will get to us.
Wá ò mọ ìgbà tó máa jẹ́.
But we don't know when exactly our own time will come.
But it was on Saturday tí wọ́n mú lẹ́tà wá.
On that day that the letter was brought, I was eating
Mò ń jẹun lọ́wọ́ ni. Mo kàn rí tí lẹ́tà yẹn wọlé ni.
and I saw the letter came in.
Máì mi ti sọ fún mi pé this is my own letter.
And my mind have said, pé ìwé tèmi náà ló dé yìí.
Mo gba lẹ́tà yẹn, mi lè jẹun mọ́.
I collect that letter, I couldn't eat again.
Mi ì sọ fún ìyàwó mi.
I didn't tell my wife.
Mi ì sọ fún anybody.
I didn't tell nobody.
Nígbà tó di bóyá 6 ìrọ̀lẹ́, mo lọ sí choir practice.
When it's about 6 in the evening, I went to the choir practice.
Nígbà tí mo dé choir practice, à ń practice orin tá a máa kọ ní Sunday.
When I get to the practice, we are practicing the songs for the next day.
Èmi dẹ̀ ni mò ń pe orin.
And I was the one calling the
Kò sí bó ṣe lè jẹ́ tí kinní yẹn ò ní fẹ́ fì lọ́kàn èèyàn.
There is no way that your heart will not feel it.
Mi ò lè pe orin yẹn dáadáa.
I couldn't, I wasn't calling it right.
Ah, Pásítọ̀ Ṣẹ́gun ní kí ló ṣe bàbá aládùúrà tó ń pọ orin bí ẹni tí ò tí ì jẹun.
And one of our pastor noticed and said, "What happened? Why are you calling it this way?"
Mo ní kó má bínú.
I said, "I'm sorry."
Mo tún tún ara mi ṣe.
I decided to adjust myself after we are done with the practice.
Nígbà tá a parí, èmi máa ń to àga church every Sunday tí màá dẹ́ gba gbogbo ẹ̀.
I used to arrange the church chairs and make sure I take care of the sanctuary before I leave.
Nígbà tá a parí, mo mú lẹ́tà yẹn dání.
After that, I took the letter.
Mo wá lọ fi lẹ́tà yẹn sí inú pẹpẹ.
I went and put it in the altar.
Anybody ò mọ̀.
Nobody knew about this.
Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Nobody knew what was in it.
Mo ti sílẹ̀ pa.
I've already sealed the letter.
Wọn ò tiẹ̀ yẹ lẹ́tà yẹn wò tí wọ́n mi fi jáde.
Nobody even checked the letter
Mo gba àdúrà lọ́wọ́ Ọlọ́run.
And I prayed to God Until
Títí Títí tí ìwé yẹn fi dé.
Till I will have my
Títí tí mo fi gba ìwé mi.
Until I have my right in this country.
Mi ò. Ọlọ́run fi ọ̀run pé bàbá ọ̀dà mi sọ fún bàbá ọ̀dà.
I didn't even tell our leader then.
Mi sọ fún anybody
I did not tell anybody
wípé ẹni tí ń ṣẹlẹ̀ sí mi.
that I've been sacked from work.
Tẹ bá dẹ̀ mọ̀ mí níjọ́ yìí, mo máa ń jó gan.
And you know me, I like dancing.
Màá jó, màá kọrin, inú mi á dùn.
And I sing, I'm always
Ohun tí mò ń sọ fún wa ni wípé ó ní fàyọ̀ gbàdúrà, fi ayọ̀ kọrin, orin ayọ̀ àdúrà ló lé banújẹ́ lọ.
I'm telling us is this. Say, Joy and prayers is what can
Ṣé rí nígbà tá a bá ń kọrin, tá a bá ń jó yẹn?
When we are singing and we are dancing,
Lóòótọ́, nígbà tí n bá délé, màá tún rántí pé a kò wá síṣẹ́ mọ́.
By the time I stand, I will remember that I don't have a work.
Àmọ́ nígbà tí n bá wà nílé ìjọsìn,
But at the time I'm at the church,
nítorí pé mi ò lè dá ṣe, màá máa jó sí Ọlọ́run lọ́rùn.
because I can't do it alone, Dancing unto the Lord.
Ọlọ́run bá máa wò pé ọmọ tó ń jó sí mi lọ́rùn yìí,
Even looking at this one that is dancing, I have to do what he wants.
mo gbọ́dọ̀ ṣe ohun tó ń fẹ́ fún. Out of gratitude.
Ọkàn
Ọkàn ìmoore, ọkàn ọpẹ́, ọkàn ìyìn.
The heart of
Kò dìgbà tó o bá tó rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run kó tó dúpẹ́.
Until you collect something from God that you have to give thanks.
Kò dìgbà tí Ọlọ́run bá tó fún ẹ lọ́mọ kó tó dúpẹ́.
It's not until God gives you what you want that you
Kò ń ṣe ìgbà tí o bá tó ríṣẹ́ aláyọ̀ kó tó dúpẹ́.
It's not until you have a very good job that you have to
Ìgbà mìíràn, Ọlọ́run máa fún ẹ níṣẹ́ kan.
At times God will give you a little.
Unfortunately, ó common ní C&S.
Eléyìí jẹ́ ohun tí a máa ń ṣe ní ìlú Sarah.
Torí ẹni tó ti ń wáṣẹ́,
Somebody that have been seeking for a job and God want to test such person.
Ọlọ́run fẹ́ dánwò ni o. Ọlọ́run wá fún ní iṣẹ́ one thousand eight.
And God give that person a little job that earns just little money and the person was happy.
Inú ẹ̀ wá dùn. Unfortunately for that person, kò ṣiṣẹ́ Sunday o.
Good enough, the person is not working on Sunday.
Àmọ́ ọjọ́ Saturday, ó lọ bí iṣẹ́, ó dé láago 11 alẹ́.
Go to work on Saturday, come back 11
Nígbà tó di ọjọ́ Sunday tí wọ́n pè pé, "Ah, sister, kí ló tẹ̀ wá sí church?"
When it's that time for her or him to go to work on Sunday, he said, "I was tired.
Ẹ wò ó, ti rẹ̀ mí. Ah, mo ṣiṣẹ́ lálẹ́ àná, ó pẹ́ kí n tó wọlé.
I worked yesterday, I came in late."
Ọlọ́run fi iṣẹ́ yẹn dán wò.
God has used that work to test.
Bóyá yóò mọ rírì oore tí òun ṣe.
Maybe you'll be able to appreciate what he has done for you.
Torí iṣẹ́ 5,000 lọ́lọ́run gbé lọ.
God is taking you to a bigger level.
Ọlọ́run wá fi ṣe 1,000 eight, two thousand.
God now gave you a little one.
Ọlọ́run fi dán wò.
God used this in testing.
Bóyá yóò mọ̀ọ́re.
Maybe she will appreciate God.
Kíní yẹn common láàrin àwọn kérúbù àti Séráfù.
It is among us that we are CNS members.
Nígbà tí a bá ríṣẹ́ tán, à máa ṣe iṣẹ́ yẹn ní excuse láti wá sin Ọlọ́run.
When we now get a job, using the job as a way out not to serve God.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe ohun kékeré fún wa
But when God did something small for us and we did not come to How is he going to do something big for us?
tí a ò wá dúpẹ́, báwo ló ṣe fẹ́ ṣe ohun tó pọ̀ fún wa? Ọkàn ìmoore, ọkàn ọpẹ́.
The heart of gratitude. The heart
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Sámúẹ́lì.
Let's go into the book of Samuel, 4 Samuel, chapter 16,
Ìwé Sámúẹ́lì kìíní, orí 16, ẹsẹ̀ 12.
Verse 12. 4 Samuel 16, 12.
Ohun tí mo ẹ má bínú wa, ẹ má ti story yẹn, story for our familiar ni.
It is a
Because of the time, mi ìfẹ́ ká ka gbogbo story.